Àjọ tó ń rí sí ẹ̀hónú ìbò, wọ́n gbọ́dọ̀ kéde mi gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. Olóyè Àtíkù Abubakar òun ló sọ̀rọ̀ yìí o. Olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú People Democratic Party, PDP, ìyẹn Alhaji Atiku Abubakar, ó ti sọ báyìí wípé kí àjọ tó ń gbọ́ awuyewuye ẹ̀hónú ìbò kí wọ́n kéde òun gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí níbi ìdìbò gbogbogbò tó wáyé ní oṣù kejì ọjọ́ 25. Àtíkù sọ síwájú sí wípé òun lòun borí, bẹ́ẹ̀ ni òun yege. Ó ní òun jáwé olúborí ní ìpínlẹ̀ 21. Ó sọ eléyìí nínú ìwé kan tó kọ sí àjọ náà wípé ẹni tó wà lórí ipò ààrẹ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ yìí, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ní kò yẹ lẹ́ni àákéde gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nítorí wípé ó jẹ́ ẹni tó ń gbé oògùn olóró tó sì jẹ́ ọ̀daràn, gẹ́gẹ́ bí ohun tí Àtíkù sọ. Àtíkù sọ síwájú sí wípé Tinubu ó lo ayédèrú ìwé ẹ̀rí, bẹ́ẹ̀ náà ló sì tún lẹ́jọ́ jẹ́ ní ilẹ̀ òkèèrè. Ó ní Tinubu ó ló ń gbé oògùn olóró, bẹ́ẹ̀ ni ó ń pe ara rẹ̀ ní ọmọ orílẹ̀-èdè méjì àti oríṣiríṣi àwọn ìwà aláàbí ló kún ọwọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àtíkù sọ síwájú sí i wípé fún ìdí eléyìí, kí àjọ tó ń rí sí ètò ìdìbò àti ẹ̀hónú ìdìbò kí wọ́n kéde òun gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí níbi ìbò náà. Nínú ìwé kan tí agbẹnusọ Àtíkù tó fi léde, ìyẹn Olóyè Chris Uche SAN, ó ní Àtíkù ló jáwé olúborí níbi ẹkùn ìdìbò tó sì pọ̀ níye, àti wípé ìpínlẹ̀ 21 ni Àtíkù ti jáwé olúborí. Fún ìdí eléyìí, kí wọ́n ó kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò ṣe ètò ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ìpínlẹ̀ wọ̀nyí ni Àtíkù ti jáwé olúborí. Wọ́n ní Àtíkù jáwé olúborí ní ìpínlẹ̀ Adamawa, ní Akwa Ibom, Bauchi, Bayelsa, Borno, Delta, Èkìtì, Gombe, Jigawa, Kaduna, Katsina, Kebbi, Kogi, Kwara, Nasarawa, Niger, Ọ̀ṣun, Sokoto, Taraba àti Yobe tó fi mọ́ Zamfara. Ẹ kéde mi gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. Alhaji Atiku Abubakar ló fohùn òkè sọ̀rọ̀ fún àjọ tó ń gbọ́ awuyewuye ẹ̀hónú ìdìbò.